A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Ládọjà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Olúbàdàn bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ọba Rasheed bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Àwùsáwà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Bàbá wa Olúbàdàn ti yarí tán pátápátá. Mo sọ fún yín, mo ní ipò Olúbàdàn tẹ̀ ń wò yẹn, ó yàtọ̀ sípò Aláàfin, ó yàtọ̀ sípò Ọ̀ọ̀ni, ó yà ipò kan tó jẹ́ wípé they always signify ipò tó jẹ́ wípé wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn láti ṣe, tàbí tó tẹ́lómi máa rò ó tú rò for a long time. Gẹ́gẹ́ bí àwọn àgbáyé ṣe wọ́n ní aláìní kan ṣe ló máa ń dá parí oṣù. Ah! Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Oòduà, tẹ bá rántí dáadáa, ẹ rí i pé bàbá wọn Lákùlẹ́yìn tó jẹ́ Olúbàdàn àná, àwọn ló gba ilẹ̀ Ìbàdàn kúrò lọ́wọ́ àwọn Fúlàní. Gbogbo ibi tó yẹ kí wọ́n ti ní baálẹ̀ nìbàdàn, kó ti ní mọ́gàjì, kó ti ní gbogbo ẹ̀, àwọn Fúlàní ló ń jẹ sẹ́ríkí níbẹ̀. Bàbá wa ọba Olúbàdàn tó gbéṣẹ̀ tó wàjà, àwọn ló fi òpin sí pé láyé Yorùbá kò sí sẹ́ríkì tàbí emir nínú constitution Ìbàdàn, kábàáyé tí wàá sọ pé Ọ̀yọ́ State. So therefore, ó kángára wọn kó filẹ̀ Ìbàdàn lẹ̀ ní kíákíá. Gbogbo àwọn tó ti ń di Olúbàdàn, that is how they are now. Ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ó gbọgbọ́n o, ó gbọgbọ́n. Ọmọ Yorùbá, màá fẹ́ jẹ́ kẹ́ listen sọ̀rọ̀ mi dáadáa. Ọ̀rọ̀ tí mo bá níwájú Ọlọ́run àti ènìyàn ẹ́, fídíò tí mo ṣe fún yìí, àárín òru ni mo ṣe. Mo mọ̀ pé tí bá fẹ́ máa ṣe tán, pé a ti máa wà nígbà bí aago 3 àbágo 4 àárọ̀ mọ́jú ni. Bá ṣe máa ń ṣe ṣòro every time yẹn, ká máa make research. Bá ṣe ní kẹ́ máa support wa. A nídìí irinṣẹ́ tó lọ bí ₦10 million níwọ̀nba ráńpẹ́. A dẹ̀ nídìí mọ́tò. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Àwọn olórí burúkú ajádúpọ̀ yín tí wọ́n fi mí ṣe ẹ̀yẹ ni, wọ́n fi àwọn Ferrari ni, wọ́n believe pé ẹ ṣèyí báwọn ní kèmí gba mọ́tò wà fún àwọn máa wọ́n fi Lexus 350 hàn mí pé màá fún ẹ, màá tún fún ìyàwó ẹ nìkan níwọ̀n ìgbà tó bá ṣe tán láti máa polongo Dúpẹ́ Onítìrí. Nígbà tèmi ti mọ̀ pé wọ́n ní Dúpẹ́ pa, báwo máa tún ṣe máa ro sọ pọ̀? Kò possible now. Ohun tó bá tẹ̀wọ́n kó gbé dání, mi ì lè fólúwà mi ìgboro ṣàsílẹ̀. Odò tèmi ò ń gbàgbé orísun. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ mí lórí ọ̀rọ̀ fídíò mi, mass burial for our leaders, but ìgbìyànjú olóyè Sunday Igboho nínú ayé àwa ọmọ Yorùbá, pàápàá nínú ayé mi náà, kò kéré yá, kò kéré. Now, bàbá wa Olúbàdàn ṣe kankan, ẹ̀rọ Ọlọ́run bá mi. Ìyẹn ni mo fi mọ̀ wípé ah, ọba ló dé yìí. Ṣe mọ̀, àwọn kan wà tó yẹ pé they are born king, àwọn kan dẹ̀ wà, ebi inú sọ mí di ọba, àwọn kan wà, owó mi ló gbé mi sípò ọba. But àwọn tó bá jẹ́ pé original ọmọ adé, original ọmọ ọba, nínú ìṣesí àtiwá wọn, ẹ máa mọ̀. Kíní tí bàbá wa Ládọjà ṣe, ó bà mí lẹ́rù, torí pé mi mọ̀ pé anybody lè ṣerú ẹ̀, torí mo believe pé gbogbo àwọn ọba wa ni wọ́n ti conquer, gbogbo wọn ni wọ́n ti render useless, pé kọ́ useless o làwọn ìjọba ti render useless. But ilé tí bàbá Ládọjà ṣe, ó gbẹnu tán. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérò ẹ̀ wá. Inú mi ti ẹ̀dùn pé lẹ́jọ́ mẹ́ta àwọn èèyàn kì í sọ̀rọ̀ sí fídíò mi mọ́ pé fake news yìí, because kò yẹ ọ̀pọ̀lọpọ̀ yín ni. Ẹ ṣe máa fọkàn bá mi lọ. Mi lè wà ní sàkáàlù olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè kí má ṣe nǹkan tí ò dáa. Àwọn bàbá yẹn ò kì í bo nǹkan tí ò dáa mọ́yàn lára. Tó bá ṣe ohun tí ò dáa, máa yọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá dẹ̀ gbọ́, máa lé ẹ dànù. Bàbá yẹn ò kì í gba nonsense láyè yà. Now, ọmọ Yorùbá, nígbà tí wọ́n interview bàbá Kọ́lá Olótù, Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àṣírí ńlá ni o, àṣírí ńlá ni. Ilẹ̀ tó sọ̀rọ̀ gbà yọ̀ǹda sọ. Ẹni tó bá máa sọ̀rọ̀ sí mi pé ẹ tí wọ́n máa sọ síta ní ẹ mọ̀ lọ́pọ̀ ara yín wípé ọ̀rọ̀ tí mo máa sọ yìí, mi kò dídí wọ́n jáde wá sọ ọ́ torí mò ń wá view. No, Ọlọ́run ti ẹ̀yin èèyàn wá ti bá mi bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ti jẹ́ kí n kọjá level yẹn. Owó ni ò tí sí orúkọ ìjọmi ènìyàn. Mo rí pé èèyàn wa ẹ ti fi fún mi, owó ló kù. Ọlọ́run nìkan dẹ̀ ló ń pín owó fẹ́ni tí ó bá fẹ́ gbowó lọ́wọ́ Sàtánì. Mi sọ pé ṣù lọ́wọ́ Sàtánì, ọ̀tọ̀ lè ọ̀tọ̀ ní Sàtánì, ọ̀tọ̀ lè ṣù. Ìyẹn sọ̀rọ̀ bí èyí yìí. Now, ọmọ Yorùbá, ẹ bá mi pín broadcast, àjọ fẹ́ ṣiṣẹ́ yìí ni. Ah, bàbá Ládọjà rán mi sí gbogbo ọmọ Yorùbá. Kò tí pẹ́ tí mo bá wọn sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. Ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn nǹkan tá a gbọ́ lẹ́nu bàbá wa yìí, ó jẹ́ kí n mọ̀ wípé ah, Yorùbá ní láti gbòmìnira, Yorùbá ní láti gbòmìnira, Yorùbá ní láti gbòmìnira, Yorùbá ní láti regain freedom wa as soon as possible, with immediate effect. Now, bàbá Ládọjà, wọ́n pe Ṣèyí Mákindé. Gbogbo ilẹ̀ gbọ́ pé wọ́n ń pààyàn ní Kwara, wọ́n ń pààyàn ní Kogi, wọ́n ń pààyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ mọ̀, gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọba tó jẹ́ wípé wọ́n láròjinlẹ̀, gẹ́gẹ́ bí ọba tó lẹ́xperience, gẹ́gẹ́ bí ọba tó wá láti ilé ọlá, tí ò ṣe pé ọba sọ mí dolówó bíi ti Ràṣídì Olúwo, ọba tí ò ń ṣe ọba sọ mí dolówó, jìbìtì sọ mí di olówó, igbó títà sọ mí di olówó. No, àwọn tó jẹ́ born ọba, born king, ẹ̀ mọ̀ lára wọn. Nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tí bàbá wa gbọ́, Ṣèyí Mákindé, etí ẹ̀ mélòó? Ẹ máa gbọ́ o. Ṣèyí Mákindé, ah, my leader, my leader sir, etí ẹ̀ mélòó? Ó ní méjì. Kí ló fi ń gbọ́? Ọ ní ọ̀rọ̀. Ṣé ti bá sọ̀rọ̀ báyìí, ṣé wà? Ah, my leader, ẹ sà máa gbọ́ bí Ṣèyí ṣe respond. Ẹ mọ̀ kí bàbá wa Ládọjà ń ṣe ní àrífín, ẹni tó yẹ pé ẹni tó bá jẹ́ oníṣẹ́ bí ò lè nífẹ̀ẹ́ rú wọn. Àwa tí a lè sọ ṣẹ́ tá à ń ṣe everywhere, tá a lè búra, tá a lè ṣe anything anywhere, àwa tá à ń lo ọkọ̀ kan tá a fi ń tẹ̀lé lórí Sunday Igboho, àwa nìkan la. Now, bàbá wa ní tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló fi ń gbọ́rọ̀, àwọn Fúlàní terrorist, Fúlàní ajínigbé, wọ́n ti ń ya wọnú Ọ̀yọ́ o. Ṣé o lè gbọ́ kan tí ọmọ àwọn Sunday Igboho sọ? Ọmọ mi Sunday Igboho, ó ní tó bá yọ wanted kúrò lórí àwọn, àwọn máa kójú wọlé sí Kwara State, kálàáfíà dẹ̀ máa jọba níjọ́ tí ó pẹ́. Wọ́n tún wá sọ, wọ́n ní kódà gan àwọn ọmọ wọn ti wà mẹ́. Tẹ́ bá dẹ̀ lọ wò nǹkan tó lọ ní Kwara nísìn, ẹ rí i pé ìjà yẹn ti change ẹsẹ̀ kùtì bí ẹ mọ́ tó pè Ìgbòho ni. Ìgbòho ń ṣe Ọlọ́run. Ẹ mẹ́tọ́ pè lórí Sunday Ìgbòho ni. Ẹni tá wà lé tẹ̀rọ ara á máa bà, ẹni tó máa wà lé tá máa fara ọjà lọ́kàn balẹ̀, ẹni tó wà Germany tó ń fara Nàìjíríà lọ́kàn balẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run dídí dáwù wọn. Ọlọ́run máa ń dáwù wọn fún nǹkan pàtàkì kan ni. Ṣòwò lọ wá ni ẹ́ wọ́n jẹ, wọ́n yó, wọ́n tún bí ilẹ̀ níbi tó pọ̀ dé. Kéèyàn tó lè bí oúnjẹ lẹ̀ ní àsìkò ìjọba tá a wà yìí, tó yẹ pé tipátipá gan nìyẹn fi ń rí gàrí mu. Èmi kú máa ń sọ tipẹ́tipẹ́, lèmi ti sọ di minus plus minus tàbí minus minus plus tàbí plus minus minus, bí ká jẹ tàárọ̀ kó má tó sọ̀tàlẹ́ bí ká, because ọ̀pọ̀lọpọ̀ owó tí mò ń rí nídìí iṣẹ́ mi tí mò ń ṣe, data la fi ń rà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, èdè pẹ̀lú àwọn software tí mò ń kọ́. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ìlú tí mo ti operate dáadáa, ẹ̀ mọ̀ wípé tá a bá ṣe sí náírà, tá a bá ṣẹ́ owó wa, tá a bá ṣẹ́ ₦1 million.
Is just 350,000 that country currency tí mi ní fẹnu sọ. Ọ̀pọ̀lọpọ̀ ní máa bí ṣe ṣèbí Kótónú mi láti gbà ó. Kódà gan lẹ́yìn tí mo kó Kótónú, mo ti lọ Ghana, mo ti lọ sí Côte d'Ivoire, kí tó wá fìkàlẹ̀ sí Burkina Faso. Ẹ wá gbé mi bẹ̀, ẹ kẹ́ ní sórí ẹ̀yàn ta ọmọ Yorùbá náà. Bí mo ṣe ń sọ lọ, wọ́n ní Sunday ti ràn wọ́n lọ́wọ́ wọ́n bẹ̀ yẹn. Sunday bọ́ ṣe ń sọ ni mo ṣe olúwa mi, kábíyèsí o, bàbá mi olóyè Sunday Adéyàdé wọn Ìgbòho ṣá mi lárúkọ ọmọ yín lórí o, orúkọ là ń pọ̀ baládé o, torí pé ẹni tí ò mọba ló ń fọba ṣeré o. Èmi mọba sóbì jẹ́ bá wọn fọba ṣeré. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ bá kò sùn bá wa. Now, ọ wá sọ fún Ṣèyí Mákindé pé àwọn arábì tó bá ṣe anything fọmọ Ọ̀yọ́ kankan tàbí fọmọ Ìbàdàn kankan tàbí agbègbè àwọn, wọn ló máa blame ara ẹ̀, pé because tó bá mọ̀ pé òun ò lè handle ọ̀rọ̀ security, àwọn lọ́mọ tó lè handle ẹ̀. Àwọn dẹ̀ ṣetán láti kọ ìwé fún olóyè Sunday Igboho pé kó wá gbèjà Ọ̀yọ́. Àṣẹ tó fẹ́ yẹn mo máa fún tí ìjọba ẹ̀ tí ò bá rí kankan ṣe sí. Ṣé mọ̀ pé Ẹnjìnìá Ṣèyí Mákindé, His Excellency, wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ní 20 bóyá 2 kilometres síbi táwọn wà, níbi táwọn terrorists wà tí wọ́n ti operate, tí wọ́n ti ń train àwọn ọmọ, tó ń kọ́ wọn bó ṣe ń yìn àdó olóró, tó ń kọ́ wọn bó ṣe ń yìnbọn, tó ń sọ wọn bó ṣe ń rọ ìbọn, tó ń kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe àdó olóró oríṣiríṣi kọjá ogun ṣá. Governor Ọ̀ṣun náà pariwo síta. Àtẹ̀dúpẹ́ páwọn first appearance táwọn ti rí wọn báyìí, wọ́n ti palẹ̀ mọ́ wọn fún DSS. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ẹ kí ló tí wọ́n pa wọ́n tán mọ́ ẹ̀yin lẹ ṣé ó dìgbà tá a bá fi gbẹnu máa fi sọ̀rọ̀ fún yín ni? Ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn ọlọ́pàá tó lọ bẹ̀ náà kò sọ gbọ́ káká àwọn ọlọ́pàá, àwọn àmì kọ́ wọn náà má bá Fúlàní kankan. Ṣèbí tó bá sọ fún wa la gbọ́. Media lèmi, mi mọ́ kọ́ nípa gbọ̀ngàn bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ má bí mi mọ́. Èyí tó bá dẹ̀ máa bí mi, ẹ kó jẹ́ pàṣẹ fẹ́ fún mi ju mi tó ọ̀rọ̀ òun ṣe pé mo fẹ́ fìdí ẹ̀ fi múlẹ̀ fún yín. Now, wọ́n ní tí Ṣèyí máa fáwọn rí i pé ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní as a matter of fact, àwọn respect wọn pé Engineer Ṣèyí Mákindé is doing very good, ń gbìyànjú, pé ṣùgbọ́n lórí ọ̀rọ̀ security, tábà ní tanra wa, Ṣèyí, bí bàbá ṣe ń sọ ni mo ṣe ń sọ yìí, ìyẹn conversation wọn, tó bá mọ̀ pé o ò lè ṣe tàbí táwọn political stuff kó máa affect láti ṣe, má worry, màá kọ̀wé fún Sunday, màá kọ̀wé fún olóyè Sunday Igboho àtàwọn boys ẹ̀, kọ́ kí wọ́n lọ wọnú gbọ́, kó bá lé wọn dànù, kó bá flush wọn, pé pọ́ mọ́ àwọn ni. And as a matter of fact, àwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, ìyẹn ni pé bàbá wa Ládọjà, wọ́n ránṣẹ́ sí ṣe ìyẹn gómìnà ṣe pé mo fẹ́ kó mọ̀ wípé Sunday òkè fetí gbọ́ pé Fúlàní ń pààyàn ìlú kan, ó máa wọlé o. Màá dẹ̀ kọ̀wé fún tí mímì kankan sì ní mì. Ọmọ Ọ̀yọ́ State ni, bẹ́ẹ̀ ni ọmọ àwọn Olúbàdàn, àwọn táwọn jẹ́ Olúbàdàn, ọmọ àwọn ni, àkọ́bí àwọn ni. Sọ ẹni tó bá máa gbé Sunday, á ṣe kí ni, á gbé Ládọjà náà mọ́ lórí ọ̀rọ̀ sí àwọn ò sọ lórí nǹkan míì o, lórí ààbò, pé bóyá ó wọnú gbó lọlé Fúlàní, ó sì gbọ́jà o, ẹ wá lẹ́yìn bá fa wàhálà. Ládọjà ló ń fẹ́ bá fa wàhálà o. Bàbá sọ jáde. Ẹnìkan náà tó wà mí tiẹ̀ wá ní à kí ló tó ẹ ká fi olóyè Sunday Igboho lẹ́kọ̀ọ́ lọ sí mi kẹ́ ẹ ṣe jẹ́ ká pe ààrẹ Gani Adams. Ẹni yẹn bọ̀rọ̀ jẹ́, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ kọ́ bù sẹ́yìn nípa kí ló dé, kí ló dé ṣe èbí ọ̀rọ̀ olúwa mi pé olóyè Sunday Igboho ló ń sọ lọ́wọ́ yìí, kí ló tún mọ̀rọ̀ ààrẹ wọlé? Kẹ báyìí ká sọ̀rọ̀ ààrẹ kó má dàbí pé à ń ṣàbòsí wọn, àbá ń sọ̀rọ̀ wọn lẹ́yìn. Bàbá wa ní kọ́ pé kọ́ bọ́lẹ̀ lórí ọ̀rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ with immediate effect. Wọ́n wá tún sọ fún His Excellency Governor Ṣèyí Mákindé wípé gbogbo non Yorùbá tó wà nínú látòrí Àgbẹ̀kọ̀yà dórí vigilante Dórí So-Safe Corps, dórí OPC, dórí Àmọ̀tẹ́kùn, dórí Sọ̀lúdẹ̀rọ̀, dórí any local security. Àwọn táwa mọ̀ tí Fúlàní àtàwùsá, kódà Ìgbò, if kódà Middle Belt tí ó sì lára wọn tó jẹ́ pure Yorùbá nìkan ni, òun ni Ìfẹ́lódùn àti Akíkanjú àti ìlú ẹ̀ṣà, àwọn ẹgbẹ́ tó wọlé Sunday Igboho, security group wọn nìkan ni a lè sọ wípé Ìfẹ́lódùn gangan ní security group wọn. Akíkanjú lára àwọn partnership wọn ni, tó dẹ̀ yẹ pé àwọn náà lọ ní kọ́dà yẹn náà lẹ̀, and they are all working together with Ìfẹ́lódùn. Lágbára Ọlọ́run, àjọṣe gbogbo wa ò ní bàjẹ́. Ṣé wàá rí àwọn other local security tó kù? Kò ń ṣe pé àwọn tó wà nílẹ̀ Yorùbá ló gbàbọ̀dé o, kò ń ṣe àwọn governor wa ni wọ́n gbàbọ̀dé o, because portal Àmọ̀tẹ́kùn, portal Àgbẹ̀kọ̀yà, portal vigilante, Àbújá ló ti ń control ẹ̀. Ẹni tó dẹ̀ jò lórí wọn, Fúlàní ni. Fúlàní northern president tó head ẹ̀. So instruction tó bá fún àwọn boys ẹ̀ lọ́ máa ṣe. Báwo lẹ́yìn máa gbé Fúlàní láti wá lọ kọjú Fúlàní kó wá lọ pa ọmọ Yorùbá gan kọ́ ní kó wá pa Yorùbá ẹgbẹ́ tó ń wà tí ò dáa gan? Á fẹ́ á kọ́kọ́ tún rò, ó lè ṣe o bọ̀, á kọ́kọ́ rò pé, ah, lágbájá ẹ̀kọ́ fẹ́ sọ ẹ̀mí ẹ̀nù kíníkan kíníkan ìgbà kan àwọn kan pé kò bá dé má engage the crime, kò bá má kidnap, kò bá má jẹ́ àwọn tó náà fẹ́ pa gbogbo ọmọ Nàìjíríà, just like that. Ìwà máa gbèrò lóòótọ́. Ikú lèrè ẹ̀ṣẹ̀ fẹ́ni tó bá jalè, fẹ́ni tó bá kidnap. Ẹni tó jíyàn gbé, kò sára tí kò lè dá fẹ́yàn. Ẹni tó bá kidnap, ẹni tó kidnap ẹ, wọ́n á charge fún robbery, wọ́n á charge fún murder, wọ́n á charge fún treason. A lot of things ló wà lábẹ́ ẹ̀, torí ẹni tí èèyàn bá jí gbé kò ní right tiẹ̀ mọ́. Ẹni tó àwọn ẹni tó bá fẹ́ máa bá sùn, á máa bá sùn pàṣípàṣí. Tó bá fẹ́ pa níbẹ̀, á pa. Tó bá fẹ́ gba ogun táyà, á gbà. Tó bá fẹ́ fá private part ẹ̀ kó lọ fi ṣògùn owó, ó lè ṣe é. Ṣùgbọ́n túbọ̀ sí pé kidnapping is one of the most serious case in the world. Anything terrorism, kàmá tí wàá sọ pé terrorism, no, we say no to terrorism. We are self-determination group. We are not nuisance. We are not community disturbance. No, we are peaceful people, just like we have been bringing peace to all the Yoruba states and their villages. Now, ọmọ Yorùbá, kó tó wá di pé màá bẹ̀rẹ̀ sí ní play àwọn evidence kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ mi fún yín, ẹ jẹ́ a sáré débi tá a ti máa dira.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ di ọmọkùnrin, ẹ̀yin tẹ́ bá fẹ́ rúbọ àwọn àgbà, ẹ fẹ́ dira, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ bọfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ bọ ẹgbẹ́, anything spirituality, ẹ fẹ́ ṣògùn tajà, ẹ fẹ́ ṣe àfàrò tó gbóná áhùn áhùn, ẹ fẹ́ rúbọ àwọn àgbà ẹ̀yọ́nú ayé, ẹ fẹ́ ṣẹ́gi ọlà, mi sọ pé gbòòrò àṣírí bíbò tó jẹ́ pé kò fẹ́ lo 1 million wàá rí, kò fẹ́ lo 500 million wàá rí. Kò ń ṣe gbó, kò ń ṣe gbédégbédé o, rárá o. Tó máa gbó wá fún ẹ lù òkun owó nìyẹn.
Ìyẹn ti ní part ní gbogbo ẹ̀ nínú. We are the Mayegun is not into that. Now let's back to where we are coming from. So now, bàbá wa Rashidi Ládọjà, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀, with immediate effect, kí bàbá wa engineer governor, His Excellency Governor of Oyo State, the person of Ṣèyí Mákindé, wọ́n ní kó tètè counter chase àwọn Fúlàní yẹn nísìnyìísìnyí kó tó pẹ́ jù, káwọn tó bínú pé ọmọ àwọn wọlé. Wọ́n ní kí Governor Ṣèyí Mákindé kó counter chase àwọn arábí yẹn. After tí bàbá wa wá sọ̀rọ̀ yẹn fún wọn tán, ó dà kí bàbá wa Aláàfin, àwọn náà dá sọ̀rọ̀ yẹn. Mi ní ìṣàfihàn mọ́ lọ títí nípa tiwọn. Nǹkan tí wọ́n bá mọ̀ nìyẹn máa ń sọ. Bàbá wa Olúgbọ́n náà, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ ni àwọn àti bàbá wa Ládọjà náà jọ sowọ́pọ̀ láti sọ pé àwọn tó ń bọ̀ tó fẹ́ wá máa pa àwọn èèyàn yìí láéláé, irú ẹ̀ gbọ́dọ̀ ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn máa kọ̀wé fọ́mọ àwọn olóyè Sunday Igboho, àwọn gẹ́gẹ́ bí ọba táwọn bá lórí ìlú àwọn. Mo sọ fún yín, mo ní kò ń ṣe gbogbo ọba ló ń bẹ̀rù. Ẹ lọ wọ àwọn ọba tó ń bẹ̀rù, àwọn ọba tó jẹ́ wípé wọn ò lè dá owó mú lọ sẹ́nu, àwọn ọba tó jẹ́ wípé olóṣèlú ló ń bọ́ wọn, àwọn ọba tó jẹ́ pé salary tó olóṣèlú fún wọn nìkan náà ni wọ́n depend lé, hàn ní nǹkan kan míì tí wọ́n depend lé. So àwọn ọba tí wọ́n lè máa dún mọ̀ọ́rú mọ̀ọ́rú mọ́ nìyẹn. Ẹ ṣé ó yẹ yín bẹ́ẹ̀? Àwọn ọba I never shop, àwọn ni gómìnà lè máa dúnkòkò mọ́. Sẹ́ni tó ti jẹ governor rí, tó ti jẹ senator rí, tó ti jẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe kókó ní ìjọba, tọmọ bó ṣe lọ, tọmọ yìí tó ń wọlé as security vote, tọmọ yìí tó ń wọlé ńgbà yẹn, tọmọ yìí tó ń wọlé nísìnyí, ààbẹ ti gbàgbé ni. Ẹ rántí ẹni tó ń jẹ́ bàbá wa Ládọjà ni tí wọ́n impeach nítorí pé wọ́n kọ̀ láti kó Ọ̀yọ́ State jẹ, torí pé wọ́n kọ̀ láti máa, allegedly, torí pé wọ́n kọ̀ láti máa fún bàbá wa Adédìbú ní 15 15 million every month, allegedly, lórí ọ̀rọ̀ security vote, owó tó máa ń sọ fáwọn governor pé kó fi ṣe security ìlú wọn. Now, wọ́n dẹ̀ ní owó tá ìjẹ́rí ara ìdí tí ó ṣeé ṣe kí ìpànìyàn ìtàjẹ̀sílẹ̀ yìí kó má tàn lára àwọn kan tó lè fà á tó wà ó pọ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn governor, wọ́n ti rí kinní yẹn bí ọ̀nà àti jẹ, ọ̀nà àti máa gba owó kọjá èyí tó yẹ káwọn gbà. Ọba mi tó ń fún ní 700,000, 700 million fún, sorry, kẹrẹ lómi tó ń fún ní 70 million tàbí 300, 500 million ṣá, wọ́n ti ń gba 2 billion nísìn. À ń gbọ́ pé àwọn ọba kan náà wà tó ń pàwọn, sorry, pàwọn governor kan wà tó ń gba 3 billion, 2 billion láti stop insecurity tó lọ́nù. So tá a bá fẹ́ bú anybody, so kò ń ṣe bàbá Tinubu. Governor state wà ló yẹ ká hold accountable. Àwọn ló yẹ ká dìmú pé ṣe afẹ́gbọ́n bẹ́ẹ̀ ṣe náà wá. Tá a bá ní dì wọ́n mú, kò tí pé máa lé wọn láṣọ kiri no, pé láti máa sọ bá ṣe wíwí sọ yìí nísìnyí báyìí, mò ń dì wọ́n mú ni, mò ń jẹ́ kó mọ̀ pé we need answer to that. So that this is just a preamble, like e.g. example. So now, ọmọ Yorùbá, mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Kí n tó play fídíò, mo bẹ̀ yín nítorí ẹ má gbàgbé, èmi ọmọ yín Masbi TV, mo nídìí mọ́tò. Gbogbo bá ṣe ń ṣe rally káàkiri, mo ń tọrọ mọ́tò wọ̀ kiri ni. Nígbà tí kinní yìí sì dáa lọ títí tó yẹ pé àwọn èèyàn wọn dúró tó ń gbà yẹn, Masbi gba 1,000 gbà tó à ń kójọ, òun la fi máa ń lọ sáwọn rally. Tẹ máa rí tí màá gba bọ́ọ̀sì méjì, mẹ́ta, márùn-ún gbà mí, tẹ bá rántí dáadáa. With 95% owó yẹn, owó tó jáde nínú àpò mi ni. Tí media bá ti sanwó fún mi, tí media bá ti sanwó fún mi báyìí, gbogbo nǹkan táwọn èèyàn wá need, màá make sure pé mo finance ẹ̀. Ṣàṣà ni warrior tí mi kàn sí wọ́n wà o, bọ̀ ṣàṣà àwọn tó jẹ́ ní warrior tèmi mọ̀ face to face. Mo fẹ́ lè sọ pé kò sí tí mi kì í fẹ́, tí mi kì í ṣe dáadáa fún wọn, not all nígbà yẹn. So nísìnyí báyìí, Àwòrán ẹnìkan tí mo ti rẹ́ni fún mi ní bóyá Mass B o, gba owó yìí, mo fún ẹ nítorí Yorùbá Nation ni o, tàbí mo fún ẹ fún ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn o. Tí má bù kéré àti kò lè less than 2.5 years. Gbogbo yín lẹ mọ ohun tó lé mi wọ ìlú Kòtónú. Ìgbà tí mo kọ́ wà ní Kòtónú gbà yẹn, tí mo sá kúrò, tí mo sá wá sí Kòtónú bọ̀, ìsìn mo rí Kòtónú náà ń shake ajá fún mo tún ti gbéra, ṣùgbọ́n wá ká mi mọ́ ilé mi tí wọ́n fẹ́ pa mí. Ẹ wo, ìyẹn ń ṣọ̀rọ̀ ọjọ́ ìní yìí. Ó ní fídíò mi kan tọ́pọ̀lọpọ̀ yín kò mọ̀ pé mi ni ẹ ti ń gbọ́ látijọ́ yìí. Ẹ jẹ́ sáré play fídíò yẹn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé, "Ah, Mass B, ah, má bínú, ah, mọ̀ pé bóyá rí nìyẹn, ah, mọ̀ pé tipẹ́ tó ti ń pariwo pé kìlú dà, àwa rò bóyá Yorùbá Nation ló sọ̀rọ̀ náà di media ni." Mo ní rárá o, àwa ti ń pariwo pé inú ẹ̀jẹ̀ tiwa ló wà, àwa ti ń pariwo pé ìlú ò dáa nísìnyí. Fídíò mi tó trend tí ó gba ayé rí yẹn, it is more than, tí bá bù kéré, á ti fẹ́ wọ 15 years. Ẹ wojú mi bẹ́ẹ̀, mo young gan. Ìgbà yẹn ni mo ń ṣe alábàárù tí mò ń ro ẹrù inú ọjà. Èmi mò ń ra mí school gbà yẹn. Gbogbo àwọn family, ẹ̀gbọ́n mi, àbúrò mi, everybody, èmi lọ́lọ́run lò láti cater fún wọn. Máa lọ ro ẹrù lọ́jà. Tó bá ṣe party, màá bá wọn ru chair lọ, màá bá wọn to chair, màá bá wọn to ká. Hustle wo ni mi ṣe? Olè nìkan ni mi jà. Mo kiri rí, mo ṣe oríṣiríṣi nǹkan. Ìtàn mi ò tí dùn sọ báyìí torí pé mi ì tí di nǹkan kan. Nígbà tó Ọlọ́run bá ṣe, tèmi náà bá wá di èèyàn, tí mo di èèyàn tán ju bí mo ṣe wà yìí lọ, tọ́lọ́run bless mi, nígbà yẹn gbogbo ìlú máa gbádùn mi. Now, ẹ kí n play fídíò yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ti rí tẹ́lẹ̀ o. Ẹ káàbọ̀ èèyàn wa. So now, mo fẹ́ play number fídíò yìí, gbogbo yín lẹ ti rí o, ṣùgbọ́n àwọn mìíràn tí wọ́n ì tí ì rí, kẹ́ lè mọ̀ pé ó ti pẹ́. Oore tẹ́ bá ṣe fún Mass B, ẹ ṣe fún alálẹ̀ ni. So mo máa play ẹ̀ sí nǹkan gbogbo wa kájọ fi tí wa kájọ fojú wa rí again.
Our leaders are our problem. Nigeria will be among the best country in the world because we have what it takes. The only problem, we are not having any problem in Nigeria. The only problem we are having are the leaders. Even me as somebody, I'm saying it publicly that if they can just do mass burial for all our leaders and let we the youth start ruling, you will see that everything will go the way it should go. Our leaders are our problem. I'm telling you, they can come and arrest me. If they should kill me, thousand people like me will still stand in this country. So that's it. How can someone be see? I don't even know what, because the issue is even annoying. How even under normal circumstances, apart from their salary, they not supposed to be giving them wardrobe allowance, all this allowance, all this allowance. What is the meaning of that? The money our leaders are collecting a month, in some country of the world, some presidents are not collecting it in a year.
Then
I'm saying it publicly. So that's all. Someone even compensate me for talking and give me water.
This is my first limelight video. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa mọ̀ fídíò tó gbé mi wá sí limelight lélẹ̀. Mo ti ń ṣe fídíò tipẹ́ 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 tipẹ́, nobody is seeing it. But eléyìí, níjọ́ tí mo ṣe fídíò yìí, ìjọ́ yẹn nǹkan kan ṣẹlẹ̀ sí mi. Ó láwọn kan tó yẹ pé a máa lọ bá já trailer biscuit, trailer Indomie, trailer Cowbell, Dano milk, àwọn tó yà ń ta nǹkan bẹ́ẹ̀ ṣáà àti yẹn nínú ọjà Agége. Trailer trailer lọ máa ń wà overnight. A máa já, tí bá já, a máa bẹ̀rẹ̀ sí ní já láago 2 àbágo 1, a máa já di ọwọ́ aago 5:30. Máa padà sílé, máa lọ, máa change aṣọ, máa lọ sí school. Owó tó bá fún wa, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò àti èmi, a máa pín sí àwa márùn-ún yìí pẹ̀lú ìyá àti bàbá mi jẹ́ àwa méje, a pín sọ́nà méje, everybody á gba tiẹ̀. Personal money àágùn tèmi.
Now, wọ́n á lọ àbáwọ́mà àti báwọ́mà yìí já tírélà, ó ti ń lọ bí mẹ́rin sí márùn-ún tí ò fún wa lówó. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹjọ́ máa ó ní textbook kan tó ní ká rà ní school, kò sówó lọ́wọ́ mi báyìí. Iṣẹ́ tó bá ń ṣe tó bá tẹ̀jú ẹyọ kan fún mi kí lọ fi ra textbook àbáwọn kankan. Ìyá yẹn kan sún mọ́ mi gbà gbà gbà, ó fọ́ mi létí, ó lù mí gan. Àwọn tí a jọ ń ṣe alábàárù bá máa ṣe wọn lè sọ̀rọ̀. Wọ́n máa wá náà gbọ́dọ̀ rí mi mọ́ ní ìtàgé. Ah, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, kíní kan kìnìún kan ọ̀n gbọ́. Mo kúrò bẹ́ẹ̀ ní ọ̀yìn, mo lọ sí Superstar. Ẹ má gbàgbé, mo ní òru mọ́jú la máa ń já bisikíìtì. Mo resume ní Superstar ní abẹ́ aago ìgbà tẹ́gbẹ́ máa sùn. Mo resume ní àbí 5:36 sọ́dọ̀ bàbá Olóyèdé. Wọ́n pè báyìí ní bàbá Olóyèdé, bí wọ́n sì wà ní síbi àwọn tí wọ́n Ọlọ́run ló mọ̀, ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ máa ṣàánú bàbá yẹn. Wọ́n máa ń dídì jẹ́ kí n ka pépà tó bá wù mí lọ́fẹ̀ẹ́ lófò. Gbogbo àwọn yòókù ló máa ń kanra wọn, òun kanra mí ìjọba pé student ni èmi wọn ní school ní ṣe gbogbo ẹ̀. Journalist kan wá, Mr. Damilare Okunola, tó ń ṣiṣẹ́ fún Legit TV. Wà ní máa tó what is any Mr. Mo ní manage mo dárúkọ mi, mo sọ̀rọ̀, mo ṣe gbogbo ẹ̀ and all lọ, èmi náà lọ. All of us go on our separate way. Bí after 3 years, bí fídíò kọ̀ bẹ̀rẹ̀ sí ní trend nìyẹn, ó kọ́ bọ̀ sí limelight gbìm, ó wá become a sponsor video. Lọ́la mi rí àwọn kan ní irú fídíò yẹn, wọ́n máa ń play ẹ̀ ní gbogbo country tí corruption ti ń ṣẹlẹ̀, wọ́n máa ń endorse irú fídíò bẹ́ẹ̀ ni. Kíní kan lọ́jà àfi tí wọ́n máa rí kọ́bọ̀ lọ́la. Àwọn tí wọ́n tún reach out sí mi nígbà yẹn, Kòkó Foundation tọ́jà táwọn èèyàn donate fún wọn every láti lè fi sanwó school mi ṣe gbogbo àdéhùn ọdún nǹkan ìyẹn. Ibẹ̀ ni tí wọ́n á rí pé Nàìjíríà yìí wọ́n ṣe kò sí nǹkan tó dàbí ká dá dúró. Òmìnira ló sure jù. Ọlọ́run, ẹ wo Burkina Faso sí, wọ́n enjoy freedom wọn. N tó ń pè ní freedom yẹn tí ò ní ó yọwọ́ gbogbo western power, ó yọwọ́ wọn kúrò lára wọn. Wọ́n ti ṣe aeroplane, wọ́n ti ṣe mọ́tò ta, wọ́n ti ṣe oríṣiríṣi àwọn ọjà ogun, missiles, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, gbogbo ẹ̀ ni wọ́n ń di ní báyìí. Burkina Faso tó bá lé mọ́ Nàìjíríà nìsín, Nàìjíríà gbọ́dọ̀ dùn pẹ́kẹ́, àjẹ́bẹ̀ wọ́n á pa ogun Nàìjíríà rẹ̀. Giant of Africa, big for nothing, good at nothing. Rate character zero. Ọmọ Yorùbá, ká padà sójú ibi tá a ti ń bọ̀, ká má bàa gbàgbé kí tó bọ́ sí ìpele kẹta. Ẹja sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ bá lè ti wo fídíò tí mo jùlẹ̀ láti ẹ lọ wò. Bàbá Tinubu, wọ́n ṣe gudugudu méjì unbelievable. Ohun táwa ọmọ Yorùbá tí a ò rò pé wọ́n lè ṣe, wọ́n ti ṣe. Wọ́n ṣe ní the last rally tá a ṣe yìí. Lẹ́yìn tá a parí rally tá a lọ ṣe lọ́jọ́ ta, wọ́n pè pàdé, èsì ayọ̀dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́, ẹ lọ stay tuned sórí fídíò tí mo jùlẹ̀ last. Tẹ́ bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ text mi jù sí ẹ má gbàgbé fún wa support iléeṣẹ́ ìjọ nítorí equipment, media equipment wà ok. Owó ojú lè tì mí nígbà tí bàbá wa Ọláyẹmí Kóìkì táwọn kan bá ń ní káwọn èèyàn fún wọn support, kí wàá ní ká sọ fẹ́mi tí mi jẹ́ nǹkan kan, tí mi lágbẹ̀kẹ̀lé kankan, àfi kí bẹ́yìn èèyàn wa kó lè dákẹ́ gbárùkù tì mí, káwọn wèrè yẹn kọ́ máa fi wá ṣe ẹ̀sìn yẹn tó pọ̀ jù. Mo mọ̀ bọ́lá ń jù wọ́n láìpẹ́ láì jìnnà. Wọ́n lágbára mi ìpàdé mi fẹ́ ẹ lè fún mi super sticker, super chat, ẹ lè chop sórí channel mi, ẹ lè join membership, it's part of support. Gbogbo ọ̀rọ̀ tí mo ti wá sọ from A to Z, ẹ bá mi summarize ẹ, ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi tag international communities, ẹ tag UN, UNPO, AU, OA, ECOWAS, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, ojú ní tiwa. 0214168704, 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn táwọn ẹ̀ máa lórí ẹ̀. Tẹ́ bá wá try bí àkànnà báyìí fún máa fún ìṣù àbí kankan, ẹ lè pè mí sórí +229 01 57 74 79 70, +229 57 74 79 70. Òdu àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ̀já fura. Ó dàbọ̀.